Why is this man's photo everywhere? Why is everyone talking about him? From Oyo Empire Diary, he posed that because High Chief Agbaakin stands firm, loyal to the Oyomesi and upholds the kingdom's traditions. His unwavering attitude, marked by courage, integrity, and respect for history, makes him a true symbol of leadership. True loyalty always leaves a mark.
Mèsì mo dúpẹ́, mo ṣeun òkú àdúrótì.
So, let's celebrate him.
Yóò ṣe rí náà nù.
Ǹjọ́ wọ́n ti di òríjínà lórúkọ yín báyìí.
Original.
Ẹ̀yin o, ẹ̀ gba dé pálí ni.
Ikú bàbá yẹyẹ! Ikú bàbá yẹyẹ! Ikú bàbá yẹyẹ!
This now takes me to a post by Dapo Olakulehin. Dapo Olakulehin is a prominent farmer, meat processor and seller, agri-food and analyst, a development expert in sociology. He said this. This is what he writes about the Agbaakin Oyomesi. High Chief Asimiyu Atanda deserves to be honored, celebrated, and applauded for his steadfast commitment to the cultural principles and historical traditions of the Oyomesi. Elder Dapo Olakunle further writes that in a period when expediency often overshadows principle, he chose to defend the sanctity of an institution that has long served as a pillar of the old Oyo governance structure. He further said that the action of Agbaakin reminds us that tradition is not a decorative accessory to power, but the very foundation upon which legitimacy rests. Despite mounting political pressure, tempting financial inducement, and various forms of intimidation, Agbaakin refused to yield. He stood his ground, placing the preservation of the throne and the integrity of due process far above any temporary enjoyment or personal advantage. Such resolve speaks not only of courage, but of deep understanding of the weight of history resting on his shoulders. It is deeply reassuring that we still have individuals of integrity within the ranks and files of our traditional institutions in Yoruba land. Men who cannot be swayed or pushed around by politicians seeking to bend culture to convenience. Agbaakin made it unequivocally clear that although he is not a crowned ruler within the governance system of the Oyo Empire, he remains a high chief whose seniority over many crowned chiefs is unquestionable. That clarity was not arrogance, it was a firm restatement of constitutional and historical order. He further asserted with precision that while Alahoro may indeed be upgraded when appropriate, there is nothing to upgrade in his own title as a ranking member of the uppermost legislative arm of the Oyo Empire. His position is not ornamental, nor is it subject to political bargaining. It is rooted in established hierarchy and time-honored tradition. In conduct and conviction, he lived up to his title, Agbaakin, the veteran hero. High Chief Asimiyu Atanda, the Agbaakin of Oyomesi. His heroism was not displayed in noise or spectacle, but in disciplined restraint, principled resistance, and loyalty to ancestral legacy. History may take time to render its verdict, but posterity will undoubtedly remember that at a defining moment, he chose honor over compromise and legacy over fleeting reward. Baba, may you bless with many more years of peace, strength, and sacrifice.
Kú àdúrótì Aláàfin.
We are deeply proud of you and all that you represent.
Ẹ̀rọ èèyàn yìí aṣọ yìí kò ní fàya. Ẹ̀yin o, ẹ̀ gba dé pálí ni.
I further take you to a post by Arewa Omoba, Princess Arewa Omoba, who posted and said this about Agbaakin and described him as a prominent member of the Oyomesi. Loyalty stands out as an unshakable and unwavering virtue, truly admirable. High Chief Agbaakin is commended for upholding his principles and preserving the historical tradition of Oyomesi. Ọ̀yọ́ kò ní bàjẹ́ o. Said Princess Arewa Omoba on her social media platform.
Mo kí àwọn ìyàwó mi náà. Ìyálé kókó, mo kí yé o. Ìyá Mọ̀lábà, ìyá Àjàṣẹ́, ìyá Aládùn, ẹ bẹ́ẹ̀ ni mo kí yín.
It's time to celebrate loyalty. This video is dedicated to celebrating Agbaakin Oyomesi High Chief Asimiyu Atanda. Thanks to Oyo Empire Diary, Arewa Omoba, and Eda Dapo Olakunleyin for their contributions to this video.
Ṣe rí ní ti Ọ̀yọ́mèsì, ìjọba ni àlẹ́ ẹ máa béèrè ìtàn, ẹ máa béèrè ìtàn. Torí náà bó ṣe rí nígbà tìbàdàn lánàá, ojú tá a fi wò ó ńgbà tìbàdàn lánàá, iná lèmi ààrẹ òpìtàn fi ń wo tọ̀yọ́ lónìí. Ṣòbí gbogbo wa wá ṣe sọ pé kò dáa lánàá, ṣùgbọ́n wá dáa lónìí, alábòsí ni wá nù. Tójú tá a fi wò ó lánàá nígbà tó Olúbàdàn wa tàná sọ pé kò dáa, tí bàbá wa Ládọjà sọ pé kò dáa, tí ìyálóde ilẹ̀ Ìbàdàn sọ pé kò dáa, tí gbogbo ọmọ Ìbàdàn tá a dúró tolúbàdàn tá a sọ pé kò dáa, àmọ́ ń bọ̀ wá di tọ̀yọ́ lónìí torí pé à ń dìtà Aláàfin ọwọ́ á dáa. Ojú tèmi sì fi wo ni pé àwọn baálẹ̀ lè gbadé, kò sí tó burú ń bẹ̀. Ojú tèmi náà fi wo tọ̀yọ́ ni pé àwọn baálẹ̀ lè gbadé, kò sí tó burú ń bẹ̀. Ṣùgbọ́n bàbá ayájí ni o, Ọ̀yọ́mèsì ni o, Ìdódẹ ni o, ó burú o, tí ò sì ní nítumọ̀ gan pàápàá. Ojú tá a wá fi wò náà ni pé àwọn baálẹ̀ Ìbàdàn tí ó gbadé, Olúbàdàn lọ́lẹ́tọ̀ọ́ àti fún wọn ládé, gómìnà kọ́. Ojú tá a fi wò náà ni pé àwọn baálẹ̀ lọ́yọ̀ọ́ tí ó gbadé, ikú bàbá yèyé lọ́lẹ́tọ̀ọ́ àti fún wọn ládé, gómìnà kọ́. Tá a bá wá yẹ̀ ń bẹ́ẹ̀, a jẹ́ pé nǹkan ò dáa mọ́nú. Ìdínú táwa fi ń pa ìtàn, tá a sì fi ń sọ̀tàn òdodo. Nínú àwọn Ọ̀yọ́mèsì, ẹnìkan ládé, ẹnìkan ládé nínú wọn, ó sì ní láàrí, òun náà ni.
Stay tuned to my channel, KBJOJO Newsbox, where I will tend to give you every vital information, updates, interesting places, places of interest, tourism, and about people, culture around the world. Stay tuned on this channel. We promise to give you more.
Ramadan, Ramadan, oṣù àpọ́nlé, oṣù àwẹ̀ Ramadan yìí tó bá mi láyé. Ẹ̀mí tèmi á ṣe púpọ̀ lọ́la Muhammad, kó má dùn mí ní ládàá ẹ̀ kó ṣe ẹ̀san oore. Ramadan.
Allah.
Adálákọ̀ fẹ́ kú rọrí. Kábíyèsí Aláàfin, èéfín èéfín iná là ń dá láyé. Èéfín iná là ń dá láyé. Èyí tó kù ẹ parí ẹ̀ fúnra yín.
Akramakumullah.
Aláàtìjẹ́ ní àmì ọlọ́run ọkọ mi o. Ẹni tí ọ̀bá mọ̀ mí kọ́ jáde kọ́ wò mí. Níbi tó bá ti yẹ kẹ́ ẹ dún,